Ti lọ torí pòórè tó mẹ́ níbẹ̀ kò kéré o. Ṣé gbogbo ẹni tó ré Mẹ́ka ló wáyé? Bàǹtì sì iṣẹ́ nílùú Mẹ́ka láṣẹ pé tọ́lọ́pọ̀ ló lọ sílùú Mẹ́ka tó jẹ́ pé o kò ní ládàá, ó ṣeré lọ lásán ni.
Allahu akbar kabira. Makata makarama. Madinati Munawwara. Ìròyìn Àràfà sọ̀sọ̀ tán ni o. Jẹ́ ń gbọ́ bí Azakir. Muhammad Qasim bin Tẹ̀láyé producer ṣe ń sọ́mà kàwé orin kalẹ̀. Ìbéèrè ńlá rẹ̀ ẹ́ o. Táàdù sí gbogbo Mùsùlùmí ayé. Ó wá yá báyìí. Alájà Mistura Adéròmù Aṣàfàtẹ̀mí ní success. Gbé sókè.
Kátọ́ni sọ́nà ṣe wàásù níṣẹ́ wa. Káṣí ní lọ́nà kan láyàn mọ́ta mú wáyé. Nínú olórin wọn ní Àmọ̀kẹ́ lórí pípé. Ajá mi ń súra tèmi ní success Adéròmù. Àwùjọ ọlọ́gbọ́n ṣàlàwáyé ọgbọ́n ti dé. Ẹmu nǹkan jókòó gbọ́dọ̀ sọ̀nà tá a mú wa. Kéwù kọ́ nílẹ̀ kọjá léwu bàtàṣà. Ẹ̀sìn Ìsìlámù kò ṣe é fàyè mọ̀kàn ṣe. Lọ́lọ́run fi ní fàrè fún ní ẹ̀mọ́ mi náà. Kọ́bùlà ń tábùdó ní síwájú kí ẹ tó sìn mí. Ẹnìyàn mọ́ lọ́hùn, báwo ló ṣe máa sin lọ́hùn?
Ìròyìn Àràfà ti bẹ̀rẹ̀ ká tó gbéra lẹ̀. Alhaji Sani Kẹ́hìndé Oríyọmí. Ẹ̀ka díẹ̀ fún wa nípa nǹkan tá a gbọ́dọ̀ ṣe tá a bá dé Mẹ́kà.
Nínú nǹkan èèwọ̀ tá ò gbọ́dọ̀ ṣe ń Mọ́kà, ẹ jẹ́ ká sọ díẹ̀ ká fi ṣe ìtọ́sọ́nà o. Tábà ti wọ aṣọ ara mi, aṣọ mímọ́, ìkànnà ọwọ́ pẹ̀lú tẹsẹ̀ ká má gé o. Lọ́fíńdà pẹ̀lú tùràrí ká má fi ká sọ yìgì fúnra ẹni tàbí fún ẹlòmíràn. Dídìmọ̀ra ẹni láàrin ọkùnrin sóbìnrin o, èyí tó lè já sí ìbálòpọ̀ ká sá fún. Akíndẹ́gbẹ́ nílùú Mọ́kà lèwọ́ ní o. Masha Allah. Àṣẹ Ọlọ́run tá a bá tẹ̀lé iṣẹ́ pé o. Kọ́lọ́hún ọba kó má dùn wá ní ládàá.
Ṣé ń gbọ́ dáadáa? Ajá Àràfà ti yanu Ọlọ́run. Ṣákì. Ìròyìn Àràfà kagun ká sọ̀kalẹ̀ kálọ̀ kábọ̀. Iṣẹ́ ńlá ni, ẹ gbọ́ dáadáa.
Ohun tó bá tọrọ nílùú Mẹ́ka ó ti dàṣẹ. Àníkẹ́ Àdé Àràfà tún máa fáwọn mi. Sọ̀hún tó rújú tí ó yọpẹ́ dà pẹ̀lú òye wa. Ìyànà Ọlọ́run tó ṣe sí Mẹ́ka kàǹkà tán. Èèyàn ní débẹ̀ káti padà wá ó máa ń ní. Àyè ọ̀wọ̀ ní Alimakata ilé àpọ́nlé. Bí mi ṣe ń jà wọ́n kémi ó débẹ̀ ni wọ́n ń jà wọ́n. Àdúrà mi ní kájọ débẹ̀ kẹ́sìn ó lè pé. Ṣùgbọ́n ìlú Mẹ́ka kì í ṣàyè àfojúdi. Má fa ìmọ̀ kan pẹ̀lú agídí tí gbéraga. Dààmú ara ẹ lọ sílùú Mẹ́ka ilé Ọlọ́run. Ohun tí ò bá yẹ ẹ lọ bèrè fún kó lè yẹ. Kó má bì dàbí ẹni rẹ Mẹ́ka tó jẹ́ wípé kò ní ládàá, ó ṣeré lọ lásán ni.
Ìròyìn Àràfà. Bá a ṣe ń gbọ́ ni ọmọ wùyẹn kọ́lọ́ ń yọ̀ǹda lílọ rẹ̀ ni o. Àyíṣà ta yọpọ̀ rẹ̀ pọ̀ òbí rẹ̀. Ẹ gbọ́ bó ṣe ń jẹ̀rọ hajj.
Orí gbé mi débẹ̀ torí màmá yìí ti bá ń lọ. Gọ́ni kábàárì Muhammadu taránṣẹ́. Màṣá ṣàfà pẹ̀lú màrúwà mi láṣẹ pé kí lè kó mọ ṣé ìtànù ẹni ẹ̀tẹ́. Kórúkọ mi ó dá lájà nànà Aisha. Ìrẹ́pọ̀ òbí Ayọ̀pọ̀ Akíntúndé. Òpó márùn-ún nínú ẹ̀sìn ṣáni Mẹ́kà. Ọ̀rọ̀ yọ̀pọ̀ ẹni lágbára náà ní kó lọ. Ṣùgbọ́n bó lágbára ó ṣe kókó kó lágbọ̀ọ́yé. Bó ti ń ṣiṣẹ́ nílùú Mẹ́ka ìyẹn láṣẹ pé tàfi ní ládàá pẹ̀lú ládàá òré ńlá. Tó wọ́pọ̀ ló lọ sílùú Mẹ́ka tó jẹ́ wípé kò ní ládàá, ó ṣeré lọ wòran ní.
Ẹ wo gbogbo àwa tá a ti lọ tá a ti dé. Alájí alájà àtàwọn tá a ń pòǹgbẹ́ lílọ bíbọ̀ hajj. Ọlọ́run ò ní ṣẹlẹ̀ wọ wá. Ajẹ́lẹ̀ la rami limani satọ́ ayilẹ̀ ìsẹ̀bí la. Ìròyìn Àràfà la kọ́lé audio CD àti VCD yìí. Yazakir Muhammad Qasim Bintela yìí ló produce yẹ. Àti gbé jáde. Marketed and distributed by Excel Films and Records International. Shop 1, Owóde Police Station, Ọ̀fà. Excel tún wà lórí ta náírà lu Ògbómọ̀ṣọ́. Tó fi mẹ́lẹ̀ tó wà lókèrè junction Òmù-Àrán nípínlẹ̀ Kwara. Àtọ́fíìsì Excel tó wà ní shop U 18 and 16. Àmì Arena Shopping Complex, Bọ́ládé, Oṣòdì, Lagos. Telephone 08081353988.